Sí ni tó bá ní à ẹ̀yẹ́ máa bọ̀ lórí Facebook, ẹ wá wò, ẹ rí ọmọ kọ́pà kan tó wọṣọ aṣọ àgùnbánirọ̀ lórí Facebook. Mi ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ rí i pé ó ṣe bí ẹ ń fẹ́ kú báyìí, ó ń ṣe bí ẹ ń kú lọ. Kíní èyí là tó máa ń fi símú yẹn, àwọn tó máa ń ní àìsàn yẹn ti yé yín. Ẹnìkan dẹ̀ dé bẹ́ẹ̀. Ọpẹ́lọpẹ́ fídíò tẹ́nìkan ṣe yìí, ìwádìí jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ padà tẹ àwọn èèyàn yìí o. Ṣùgbọ́n ká sọ pé ọwọ́ ò bá tẹ̀ wọ́n kọ́. Ẹ̀dẹ̀mọ́ gbàgbé òwe Yorùbá tó sọ pé kílẹ̀ tó pò ṣìkà, ohun rere àti bàjẹ́. Lèmi ṣe fọn rere ká lajú wa. Ṣáà tọ́rọ̀ bá ti wá rí báyìí, tẹ wà lẹ́sítẹ̀tì kan lójú ọ̀nà kan, tẹ̀tí pẹ́ nìyẹn pọ̀ kàkà kó ń ṣe bó ṣe rí ṣe yẹn, kò sí problem. Ẹ dẹ̀ fẹ́ ràn lọ́wọ́, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Ṣùgbọ́n ẹ rí i dájú pé ẹni yẹn tó dá wà níbi tó wà yẹn, gẹ́gẹ́ bí fídíò ṣe ń lọ yìí, ẹ rí i dájú pé ẹ dá lọ síbẹ̀ láti lọ ran ẹni yẹn lọ́wọ́. Ẹ pariwo, ẹ̀yin náà ẹ ké gbàjarè: "Ta ló wà ní street yìí o? Ta ló wà nínú ilé yìí? Ta ló wà ládùúgbò yìí? Ẹ bóde o." Ṣé tẹ́ bá ti fọn rere, tẹ́ pariwo yẹn, ó ṣeé ṣe kí àwọn tó ń dọ́gbọ́n yìí bóyá kó sáré dìde ńlẹ̀, kó get out. Tí ó bá dẹ̀ dìde ńlẹ̀, nígbà tí èèyàn méjì, mẹ́ta, bẹ́ẹ̀rin bá jáde sí yín, tẹ́ ẹ jọ wà ń bẹ̀ láti ran ẹni yẹn lọ́wọ́, plan wọn, ète wọn ó ti bàjẹ́ nìyẹn. Ẹ máa bọ̀ lórí Facebook, ẹ wá wo fọ́nrán yìí. Ọmọbìnrin yìí tó wà nínú ẹ̀wù aṣọ àgùnbánirọ̀ yìí, ṣe ti ń rí? Ẹ máa bọ̀ ńbẹ̀, kẹ́ ẹ dẹ̀ ṣíà ẹ̀ dáadáa. Fẹ́ kẹ́ ẹ ṣíà tààrọ̀ ẹ̀ dáadáa, kó jẹ́ ẹ̀kọ́ fún àwọn ẹlòmíràn náà. Ṣé rí bó ṣe gbìyànjú láti lọ sọ pé òun fẹ́ ràn ẹni yẹn lọ́wọ́, àṣẹ plan work ni. Bó ṣe bọ́bẹ̀ tó mú kínní èyí là yẹn pé, "Ah, sorry, sorry, ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́," tó ní kóun bá mú kínní yẹn báyìí kó fi símú báyìí, àwọn àtìláwí kan dìde ni. Ẹni tó fẹ́ help èèyàn, bó ṣe kúnlẹ̀ tí báyìí, kí ló ṣẹlẹ̀? Àwọn kinní tó máa ń fi sí, tó máa fi bóyàn nímú yẹn, téèyàn ò ní mọ ibi tó wà mọ́, wọ́n máa fi bu ọmọbìnrin tó fẹ́ help ọmọbìnrin kan lọ, tó fẹ́ help ẹ̀ lójú títì. Ìní ẹ̀wà kọ́rọ̀ balẹ̀ ya, wọ́n jí ọmọbìnrin ìgbé lọ. Lẹ́ni tó ń ṣe bí ìgbà tó fẹ́ kú yẹn ló bá dìde ńlẹ̀ lẹ́ẹ̀kan náà gbàùn. Ẹ ti rójú ayé báyìí. Àfikọ́ lọ́ọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, ká dẹ̀ lajú wa, ká gbọ́n nínú, ká gbọ́n lẹ́yìn. Ẹ wo bí mo sọ nǹkan kan bí ọ̀sẹ̀ 2 mẹ́ta sẹ́yìn. Àwa tá a lọ́mọ obìnrin nílé ìwé secondary school, pàápàá ta ládàáni, bóyá JSS 1, JS 2, JS 3, nǹkan kan, if possible gan from SS1, ẹ máa pe àwọn ọmọbìnrin lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́ ẹ bá dédé lálẹ́ o. "Elizabeth, come. That your master, that your uncle ní school yín yẹn, kí náà bẹ́ẹ̀ sọ ní break time lẹ́ni?" "Ah, mummy, kí lẹ mí? Kí ló bá mi sọ báwọn?" Nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni kò dáhùn. Àwọn béèrè wọn bá mi sọ anything o, sure? Bẹ́ẹ̀ni. Any teacher yín tó jọkùnrin tán bá pè ẹ́ sí kọ̀rọ̀ kan, tán pè ẹ́ sínú classroom kan tí ò sí yàn bẹ́ẹ̀, tán pè ẹ́ sẹ́gbẹ̀ẹ́ corridor kan tí ò sí yàn bẹ́ẹ̀, anything tó bá bá ẹ sọ, make sure pé o sọ fún mi tó bá délé o. Tó bá sọ fún mi kó má bẹ́ẹ̀ nìkan kan sọ, má dáhùn o. Ẹ̀yin máa sọ fáwọn ọmọbìnrin wa bẹ́yẹn. Ìwádìí àti iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ lórí iléèwé aládàáni kan tó gbajúgbajà n'Ìbàdàn bí wọ́n ṣe fẹ́ máa molest àwọn ọmọbìnrin wa ní secondary school from JSS 1 to SS 2, SS 3, tó fi di pé mo ní òbí, mo léèyàn kan tó lọ́mọbìnrin lè wé yẹn tó ti mọ́ ọmọ ẹ̀ kúrò ń bẹ báyìí. Ẹ̀mí tí ìní bẹ́ẹ̀ ń sìn, iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin òbí àtàlágbàtọ́, ẹ̀yin ẹ ṣe ìrànlọ́wọ́ yẹn fún èmi. Àwọn ọmọ yín obìnrin, ẹ máa pè wọ́n lálálẹ́ tàbí tó bá ti ń dé láti ilé ìwé.
Ìwà kún dúró.
Tíṣà yín yẹn ń kú yẹn, kí náà sọ fún yẹn? Mr kinní kan yín yẹn, kí náà sọ fún yẹn? Kí náà bá ẹ sọ? Ibo náà ti fọwọ́ kàn yẹn?
Bọ̀ wá.
Ṣó ti yé yín?
Lọ́rùn ò gbàgbé.
Ẹ jẹ́ ká gbọ́n nínú, ká gbọ́n lẹ́yìn.
Àjọ ẹ̀
Àní dáàbò àní rẹ́ni tí ó dà wá lágbódà sínú iná o.
Ọgbọ́n.
Àwa láàjọ láǹfààní àti jèrè àwọn ọmọ ẹ̀, ìṣerere wọn á dẹ̀ ṣojú wa.
Àjọ ẹ̀
Ẹ jẹ́ wọn á máa lọ lé tọ̀dọ̀ mi.
Nínú ayé yìí tá
Wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge, kò ní dùn kó pọ̀, kó dẹ̀ dùn kó pọ̀ bí eléyìí, Ọlọ́run ló máa ń fún ni. Ẹ wá jẹ́ ìyọjú òpó ìwò ojú àgbo yìí, ó ń blink látàárọ̀.
Bíkìbìkì.
Ìyá mi, ìyá àbèjẹ́ lẹ́gùsí.
Àkó ètò nǹkan ní sẹ́mi rẹ̀.
Àmì, ìyá mi.
Gbogbo nǹkan náà ní nǹkan yàn. Kódà gan-an ẹ bá ń jà kìtìkìtìkìtìkìtì, èèyàn mọ́ làwọn ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́wọ́ sànù èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Rédíò èso gé o. Ọgbọ́n rédíò.
Ẹ ṣé.
Èyí náà wò kẹ́kọ̀ọ́ fà àdúrà ọmọ eléyìí, ẹ wá wọ́n tó wá dá fún un.
Ṣáyìn náà rí lórí Facebook, ṣé ẹ ti lọ wò ó?
Àmọ́ rí, mo rí. Mo rí ọmọ ọlọ́mọ, wọ́n kì náà pẹ̀.
Ẹ ṣé. Wọ́n kidnap ẹ, ọmọ ọlọ́mọ.
Agbára ọlọ́mọ sọ.
Léṣù fẹ́ ràn lọ́wọ́.
Àní sọ̀rọ̀ ṣe.
Àmì, ẹ ṣé o.
Ẹ máa ṣubú lulẹ̀. Tó bá wá wáyé pé yóò jìra rẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, ìyá àbẹ̀jẹ̀ lẹ́gùsí.
Orí mi rí o.
Àmì, ẹ ṣé gan ma.
Orí rẹ̀ ò ní dàrú o.
Àmì.
Ọpẹ́ ètò.
Àmì. Ẹ jẹ́ kí n máa lọ fún tèmi, ká pàdé lọ́jọ́ 8. A kì í ní àkókò. Ètò máa ń wù mí gan ni pé kájọ máa share experience, but ẹ jẹ́ ká ṣàfihàn bẹ́ẹ̀ 081.